Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Gbogbo ọmọ Yorùbá, ọ̀dẹ̀ ọdún bí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, ó ti wá dojú ẹ̀, àṣírí wọn ti tú o. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ẹ̀ tí wọ́n rò pé àní débi tá a máa dé, Elédùmarè ti bẹ̀rẹ̀ sí ní tú wọn láṣìírí, pàápàá jùlọ gbogbo àwọn àgbààgbà Fúlàní tó jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n gbé lọ́kàn ni bí wọ́n ṣe máa gba gbogbo ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ìwọ tó bá yè ń pariwo wọn Nàìjíríà tó jẹ́ òtí là ẹ, àánú ẹ̀ ṣe mí, àánú ẹ̀ ò ṣe mí. Lọ́wọ́ yìí, àṣírí ńlá ló tú yìí o. Ǹjẹ́ ti gbọ́? Ó ní ọ̀gbẹ́ni kan tó jáde, àwòrán ẹ̀gbọ́nrin náà lẹ́ ń wò yìí. Ọ̀gbẹ́ni yìí ó ṣe ìkìlọ̀ tó lágbára fún olóyè Sunday Igboho. Ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí. Bẹ́ẹ̀ ni, ọ̀gbẹ́ni yìí ó tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí nípa bí àwọn Fúlàní yìí, nípa bí wọ́n ṣe ń ṣe, bọ́n ṣe ń plan, tán ṣe ń gbìmọ̀ láti mú gbogbo ọmọ Yorùbá balẹ̀. Ṣùgbọ́n Elédùmarè ò ní gbà fún wọn. Lọ́wọ́ yìí, ó ti ṣe ìkìlọ̀ náà tó lágbára fún olóyè Sunday Igboho wípé kí olóyè Sunday Igboho, kí bàbá máa rọra ṣe nítorí pé ojú tí olóyè Sunday Igboho fi ń wo àwọn Fúlàní yìí, bàbá kan jáde, wọ́n rò bí àwọn bí ẹlẹ́yàmẹ̀yà, ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kan lélẹ́yìí o. Gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni yìí bó ti ṣe sọ, ọ̀gbẹ́ni yìí sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó ní pé olóyè Sunday Igboho ń wò pé ṣe bí àwọn Fúlàní wọ́n fẹ́ gba ilẹ̀ bàbá wa ni. Ó ní eléyìí kọjá Fúlàní o, eléyìí ń sọ̀rọ̀ pé Fúlàní fẹ́ gba ilẹ̀. Ọ̀rọ̀ wọ́n fẹ́ fi ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n fẹ́ fi wọlé tán sí gbogbo wa lára, pàápàá jùlọ ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà ní òkúta ń ṣe Yorùbá nìkan. Ìdí rèé tẹ́ máa fi rí pé wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ agbára wọn ní ìpínlẹ̀ Benue, tí wọ́n ń pa wọ́n lọ́tùn, tó ń pa wọ́n lósì, pé kò ń ṣe àwọn Fúlàní nìkan ló ń ṣe gbogbo iṣẹ́ yìí o. Wọ́n kàn fi Fúlàní, wọ́n fi bojú ni pé àwọn eléyìí wọ́n fẹ́ gba gbogbo ìlú, wọ́n fẹ́ pa gbogbo ìlú run ni. Bẹ́ẹ̀ ni, ó ní pé kí olóyè Sunday Igboho, kí bàbá pé bàbá ń gbìyànjú, ṣùgbọ́n kí olóyè Sunday Igboho má fi ojú pé àwọn Fúlàní ni wọ́n ń bá wa jà, kó má fi ojú yẹn, kó má fi máa wo àwọn ará bíi, kó má fojú yẹn máa wo bó ṣe ń lọ pé àṣebá àwọn Fúlàní ni. Irọ́ ni o, eléyìí ò ń sọ̀rọ̀ Fúlàní rárá. Gẹ́gẹ́ bó ti ṣe sọ, ó ní pé kí olóyè Sunday Igboho, kí bàbá kíyèsára. Ìdí rèé tó fi jẹ́ wípé àwọn Fúlàní gan mọ́ ìwà yẹn, wọn ò gbà fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gbogbo bí wọ́n ti ṣe ń ṣẹlẹ̀ tí wọ́n ní pé ó di dandan dan, àfi k'Ọlọ́run ṣàánú wa. Gbogbo bọ́n ṣe ń sọ pé ó di dandan dan pé 2027 àwọn gbọ́dọ̀ lé ààrẹ Bọ́lá Ahmed kúrò, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kúrò lórí ipò tó fẹ́ gbà, nítorí wípé wọ́n fẹ́ fi ẹ̀sìn tipátipá. Kò ń ṣe ẹ̀sìn àwọn mùsùlùmí òdodo tilẹ̀ Yorùbá tí àwọn ọmọ mùsùlùmí tí wọ́n ń ṣe, tó kàn jẹ́ pé ẹ kàn máa sọ pé òkè o, ẹ jẹ́ ká gbàdúrà, ẹ jẹ́ ká ṣẹ̀sìn, ká parapọ̀. Ó ní ẹ̀sìn táwọn lè fẹ́ mú wọlé, àwọn ẹ̀sìn bíi ti Sharia. Ìdí rèé tó fi jẹ́ pé Sultan Sokoto pàápàá fúnra ẹ̀, wọ́n tẹ̀lé lẹ́yìn, wọ́n support ẹ̀ bí, nítorí wípé bí wọ́n ṣe fẹ́ wọlé sí gbogbo ọmọ Yorùbá lára, wọ́n wò pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàápàá gan pé kò ṣe nǹkan tí ó yẹ táwọn fẹ́ kí ó ṣe. Ìdí rèé tí wọ́n fi ń wá bọ́n ṣe máa lé dànù. Ṣé tí àwọn ẹni tó ń pè ní El-Rufai, èṣù láàlú làwọn ará bí yìí o. Bẹ́ẹ̀ ni, ẹni tó ń pè ní Sultan, èṣù, èṣù ní gbogbo wọn. Ṣé o ṣe ń gbọ́? Ẹ̀hẹ́n, bí gbogbo ẹ ṣe ń lọ yìí, ó ní èṣù ni àwọn ará bí. Bẹ́ẹ̀ ni, ó ní pé gbogbo tẹ bá ń gbọ́rọ̀ Sultan ní Sokoto, tẹ bá ń gbọ́ Fúlàní, àwọn El-Rufai, gbogbo wọn yẹn, pé gbogbo nǹkan táwọn yẹn ní lọ́kàn kò ń ṣe bí títí iṣẹ́ ìwà tí àbí ìṣe tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń ṣe o. Pé wọ́n wò pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kò ṣiṣẹ́ yẹn gangan bó ṣe yẹ kán ṣe. Wọ́n fẹ́, àní wọ́n fẹ́ pa ìlú run sẹ́ẹ̀, tó jẹ́ pé o ò tiẹ̀ nílé, o ò nílé. Àwọn obìnrin tó ń ta ìjẹ̀bú, àwọn obìnrin yìí ń wọ ṣòkòtò ń rìn kiri. Àwọn eléyìí wọ́n fẹ́ fi ẹ̀sìn, wọ́n fẹ́ fi ba gbogbo nǹkan jẹ́ ní àwọn ẹ̀sìn tó jẹ́ pé wọ́n máa pa àwọn èèyàn tó máa pariwo bísímilláì. Ẹ ṣáà rí gbogbo àwọn nǹkan tí àwọn bokoboko ń ṣe.
Pé gbogbo tí pé kó lè Sunday Igboho má lọ rò pé àwọn ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà lélẹ́yìí o. Wọ́n fẹ́ fi chronic ẹ̀sìn ni wọ́n fẹ́ fi gba ìlú yìí. Ìdí rèé tí wọ́n fi wò pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu gan pé kò lè bá wọn gba ìlú báwọn ṣe fẹ́ gbà. Oríṣiríṣi irinṣẹ́ ni wọ́n ti gbé wọlé. Gbogbo bó ṣe ń lọ, gbogbo ọmọ Yorùbá, ìwọ tí o bá tó bá nífẹ̀ẹ́ ara ẹ gẹ́gẹ́ bí gbogbo eléyìí ṣe ń lọ o, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ti ṣe sọ, táwọn náà bá dẹ̀ wẹ́ rí pé ó jọ bó ṣe ń lọ bẹ́ẹ̀, ó jọ bá ṣe ń gbọ́, ó jọ bí gbogbo ẹ̀ ṣe ń lọ ní orílẹ̀-èdè. Ṣe bẹ́ẹ̀ náà rí pé gbogbo wọn parọ́ pé nǹkan tó bá ti lè mú Bọ́lá Ahmed Tinubu, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn àbí APC kan wọlé padà, pé àwọn máa da gbogbo ẹ̀rú ní 2027. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Ẹ túbọ̀ máa gbàdúrà fún Olóyè Sunday Igboho. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, níbikíbi tẹ́ ẹ bá wà, àṣírí ńlá ló tú yìí o. Bẹ́ẹ̀ ni, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ máa túbọ̀ máa gbàdúrà fún Olóyè Sunday Igboho kí gbogbo akádé tètè fi ìmọ̀ ṣọ̀kan. Eléyìí ò ń sọ̀rọ̀ wípé ẹ ṣèbí ọmọ àwọn ọmọ Yorùbá Nation, àwọn nìkan ni wọ́n ń jà fúnra wọn. Irọ́ ni o. Bá ṣe ń sọ̀rọ̀ ẹ gan, gẹ́gẹ́ bí ọ̀gbẹ́ni ti ṣe sọ, ọ̀rọ̀ yìí kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pàápàá fún rẹ̀ nítorí pé àwọn arábì wọn ò bá anybody ṣeré rárá. Ìdí rèé tí gbogbo wọn fi fẹ́ wọlé tán ní 2027. Wọ́n ní pé kàkà bí bẹ́ẹ̀ kọ́ pé àwọn máa da gbogbo ẹ̀rú ni. Lọ́wọ́ yìí, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a gbáradì. Gbogbo àná la mọ̀. Mò ń gbọ́ táwọn kan sọ pé Olóyè Sunday Igboho nìkan àti Professor Banji Akintoye, àwọn ni representative wa. A mọ̀ pé àwọn ni representative wa, ṣùgbọ́n gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, níbikíbi tẹ́ ẹ bá wà, ẹ jáde tán o, ẹ jáde tán. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀yin tẹ́ bá súnmọ́ wọn, ẹ má ṣe ìkìlọ̀ tó lágbára fún àwọn arábì, nítorí pé ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ Olóyè Sunday Igboho nìkan ni o. Fine, Elédùmarè fẹ́ lo Olóyè Sunday Igboho, bẹ́ẹ̀ ni, láti ran ọmọ Yorùbá lọ, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọn ò mọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni, gbogbo náà la rántí gbogbo time tí à ń pariwo pé there must not be election ní 2023 gbà yẹn, táwọn kan tán ti prepare ara wọn pé kò ní sí election. Ẹ̀yin lè tiẹ̀ tí wá ju ọ̀rọ̀ APC lọ. Bẹ́ẹ̀ ni, bí gbogbo ẹ ṣe ń lọ, àfi kí Elédùmarè máa ṣọ́ wa ní. Ìdí táwa fi ń pariwo pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká cooperate. Yorùbá Nation òun ni ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, Yorùbá Nation ló lè ṣe. Lọ́wọ́ yìí, kí olúkálùkù wa ká gbáradì. Bẹ́ẹ̀ ni, nítorí pé eléyìí ò ń ṣe ọ̀rọ̀ pé Yorùbá Nation kankan pé àwọn entertainer, gbogbo ìwọ tó bá mọ̀, on your own ni o. Wọ́n ní ẹnì kan ló mọ̀ gbogbo bí wọ́n ṣe ń gbowó. Ṣe bẹ́ẹ̀ ni ọjọ́ mẹ́ta à ń rí tí wọ́n ń fi owó tí wọ́n fi ń yangàn, tí wọ́n fi ń ṣe orí, tá à ń rí gbogbo owó tó ń gbà. Ẹ̀yin náà ẹ béèrè lọ́wọ́ ara yín pé gbogbo owó yìí, kí ni wọ́n fẹ́ fi owó yìí ṣe? Owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn èèyàn tó máa jí àwọn èèyàn gbé, irinṣẹ́ ló fi ń rà o. Bẹ́ẹ̀ ni, lọ́wọ́ ìbátẹ̀ ṣe ń sọ̀rọ̀ ìgbà àwọn àgbààgbà Fúlàní wọn tí ẹ fi bò mọ́, ó ti wá dójú ẹ báyìí. Wọ́n wò pé ṣebí 2027 máa tó dé. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa. Yorùbá Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, ọmọ Yorùbá, Yorùbá Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí eléyìí. A ó máa bẹ̀ o, ọ̀bẹ níbẹ̀ ṣọ àtẹ́lẹsẹ̀ abẹnà ẹni tó bá lámàbọ̀là nídé bá. Kí Elédùmarè kó bùkún fún orílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.